Pàṣẹ Marimari Chipako, jẹ́ kọ́ mọ̀ Emefiele, ah, Fidofido, Dúdú Yẹmí wa dey kú, ah, ayi fàájà bígí mata ó lọ fà, ó lọ fà fàfàfà fàfà gan gangan gangan swagu, ah, eruku makanaki kílákìlà kílákìlà pa wọ́n sẹ́dọ̀, ah, pa wọ́n sẹ́dọ̀, jàmbá sẹ́dọ̀, pa wọ́n sẹ́dọ̀, jàmbá sẹ́dọ̀, ah, kí ló ń lọ? Mata mata bigi mata ìṣe mata, ah, okay, na settlement. Dátì ẹ̀ mọ̀, dátì ẹ̀ mọ̀, ìbílẹ̀ gbé bọ́dì, ìbílẹ̀ gbé bọ́dì, ayé ìjọ́mọ̀ babaláṣẹ kúfáyà kùn kúfáyà kùn, up up, we no go fall, ah, kúfáyà kùn, up up, we no go fall. Fọlákẹ́ jọ́mọ̀, Fọlákẹ́ ìbílẹ̀ ayé.